G-Max.
The day that the Lord has made. I lift up my hands, I carry my legs, I'm able to
Just imagine, wọ́n gbé mi lọ sí party pé kí wọ́n cover fún wọn, wọ́n dẹ̀ máa febi pa mí. Wo, Jésù ló tẹ̀ sí rí pé mo níbi tí mo ti ń ja ìyá ṣẹ́gun, mo tún gbé kámẹ́rà mi dúró, mo tún yàṣẹ́.
Máa bọ̀, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, tí n bá sọ fún ẹ, ò nílé ìmọ̀, ò tiẹ̀ nílé, ò wà pítì mi ni. Just imagine, wọ́n kàn gbé rice kọjá, wọ́n gbé rice kọjá, wọ́n gbé kọjá, fine.
Happy birthday to you and many
Ẹ tún fún mi rice yìí, fún mi tẹ̀ ní kí ṣe tí, kí ṣe tí, kí ṣe tèmi, kí ṣe tèmi, Kì í ṣe tèmi, kì í ṣe tèmi.
Wọ́n mọ̀ pé mi pa ẹni.
Ókè, mo ní wẹ́ bóyá ẹni ẹ̀ tẹ̀ bínú mi, mo tún gbé kámẹ́rà, mo tún gbé lọ, kó tún mọ̀ mi tí mo dúró sí wájú àwọn aláṣẹ tó ń sábò jẹ, mo tún gbé kámẹ́rà fine fine, bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ pé wọ́n kàn gbé cooler yẹn ní kí ìwé ìdílé ìdí cooler mọ́.
Kó lè complete iṣẹ́ ló lè fi ṣe bẹ́ẹ̀ o.
Kí n bá lè rí rice bó ṣe o pé ọ̀gá iṣẹ́ títa yìí o, wọ́n á compensate pẹ̀lú rice.
Ẹ̀yin tó ṣe kọ́kọ́.
Mo tún lọ báyọ̀ tó ṣe kọ́. Àbọ̀dá, ebi ń pa èmi, ó ní kí n máa worry, fish máa cover lọ́nà. Oúnjẹ ti wà ní cooler dèmí. Adé lọ ìgbà ọkùnrin kò wá sọ síbẹ̀ pé kí jẹ́ lọ́ba. Mo wá lọ bá o, o gbọ́ngàn tó sọ, oní rice ti tán.
Ẹ Jésù mi o, rice tó.
Ó ní rice ti tán. So now mi kọ́ bá ṣe mo tiẹ̀ lọ lémi báyìí.
Ọmọ kan ló ṣẹlẹ̀, ọmọ kan ló ṣẹlẹ̀. Sórí ẹ àwọn ti tẹ́ ká nínú Ọlọ́run ti tẹ́rọ̀ fún ẹ.
Ẹ ó dìgbà tí bá dé.
Ilé ni mo wá ẹ lọ tẹ́lẹ̀ tí mo rí pé.
Ó tẹ̀lé bá mi lé, ó tẹ̀lé bá mi lé.
Wà bẹ́ẹ̀ ni pé wọ́n gbé orí ẹ̀ sá lọ.
Tí wọ́n bá tẹ̀ gbé orí mi sá lọ, bẹ́ẹ̀ ta ni.
Mo ní kó wá cover bẹ́ẹ̀ kan fún mi tẹ́lẹ̀. Yes. Ah, no, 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 ah, ilé ayé oúnjẹ, oúnjẹ wà wó cooler cameraman báyìí ló ṣe pèsè sílẹ̀.
Bí aláyé yẹn ṣe sọ fún mi nìyẹn.
Ah, ṣé mo máa fún ẹ lóko ni? Èmi ti gbé ẹ lọ bẹ́ẹ̀ de kó má jẹ kóòkì kéèkì kó má mú kóòkì.
Mi ń jẹ́ kí n kò rice mo ní ìdí.
Rice wà, mo ní cooler rice cameraman wà bẹ́ẹ̀, àbí kí n lọ pé Táyọ̀?
Máa pè Táyọ̀.
Abẹ́ta o.
Táyọ̀, Táyọ̀, ẹ ta ló ṣe birthday báyìí sí? Ta ló tún ṣe birthday? Ìwọ báyìí o birthday ló máa ń rí lọ lọ́jà yìí ẹ̀.
Láìsí ti.
O níṣẹ́ ni.
Ibi tó ti máa yọ oúnjẹ wọ̀sọ̀lọ̀ tó máa yọ wọ̀sọ̀lọ̀ lèmi ń bá kiri ní kò bá àwọn kó lọ yàjẹ́ kó máa fún ẹ lóúnjẹ kọjá á máa ṣe kwakwakwakwa.
O ti ń bú mi nìyẹn o.
Ó má bínú, má bínú. Ọmọ mi Àjàkáyé mi ló ṣe.
Ìjọ kan ẹ, ó yá.
Ṣé ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ nàbí àbúrò ìyàwó ẹ̀?
Ẹ̀gbọ́n ẹ, àbúrò ìyàwó mi. Àbúrò ìyàwó mi.
Yes.
Mo sọ fún pé òun fẹ́ ṣe birthday. Ẹ ẹ lọ kò invite mi.
No, no, jọba jọ mo lọ. Ó rán mi sí ẹ láti jẹ mo gbàgbé.
Ẹ dáàdì kan máa lọ mi.
It is forgotten. Forgotten. Mo gbàgbé. Ọ̀yá bàbá mi máa tó máa tó. Mo já wish ẹ lọ. Ká tiẹ̀ kọ́kọ́ wish ẹ. Kọ́ ọ sọ pé mo gbé òkè o. Confirm exclusive original cameraman bọ̀. Spako the cameraman.
Orí ẹ péjọ, orí ẹ.
Spako the cameraman. Wo Àjàkáyé Blessing. Happy birthday to you wo. Spako the cameraman wo. Ìrẹ̀ tripod wa rẹ̀ àti fẹ́ àti ń bọ̀. Long life and prosperity. Wish you many more in success. Ẹ má bínú, má bínú.
Wo mo ń bọ̀ ń bẹ̀.
Wo cameraman.
Má sọ pé ìwọ ló ní.
Tripod Spako rẹ̀ mo ti bá rí cameraman o. Òun ló máa ya gbogbo nǹkan tó máa ṣe lọ́jọ́ yẹn. Cake, everything ó máa yá. But cooler rice ẹ̀ sẹ́ńpẹ́ ò lọ́tọ̀. Ó láì oúnjẹ. Wish you many more Long life.
Blessing Àjàkáyé.
Thank you.
Òròbótó.
Ojú tí òròbó tó ní. Irọ́ o, ìyàwó mi, ìyàwó ẹ̀ ní rùmúrùmú. Ẹ ọ̀bì rùmú, ọ̀bì rùmú, yes.
Happy birthday.
Happy birthday, rùmúrùmú Àjàkáyé Blessing.
Wish you more prosperous life.
Mwah.
So sister, how old are you now?
I'm 20 years
Èmi fẹ́ jọ small doctor. Oya, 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 mo fẹ́ jọ small doctor. Ayé sí.
Many more in good health.
When you are 100 years old, my sister, ṣé you go dey
No,
Many more in good health.
Bend down low.
And long life o, ló fẹ́ pẹ́ mi ẹ̀gùn ní ká lè fẹ́ra wa pẹ́.
When you are 100 years old, my you go dey rub pancake.
Time ti lọ, time ti lọ, wọ́n á ti máa dúró. Let's go. Let's go.
I go dey rub pancake. I go dey fine.
When you are 100 years old, my sister, ṣé you go dey
Kámẹ́rà mi.
Kámẹ́rà! Ṣé mi lọ pé cameraman mi báyìí?